Holy hair texture is the hair texture of a black man, as white as snow, meaning glittering. And his eyes were as a flame of fire, means a very serious man. And his feet like unto fine brass, meaning he's a man of complexion, brown in color, as if born in the furnace, that is very dark in complexion. And his voice like the sound of many waters, means a very voice. Jesus is coming back to free his people. Rejoice, like Jesus is coming back to free his people.
We are the children, the lost sheep of Israel. We are the oppressed ones. Christ is coming back to set free.
Yes, we are. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé. Ètò yìí máa dúró lórí ìwé ìrìnnà, ìwé ìrìnnà. Màá fi Olúwa Ọlọ́run àwọn bàbá wa Abraham, Isaac àti Jacob màá fi ṣe aṣíwájú. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi, Holy Michael, mímọ́ jùlọ Ọlọ́run, ológo mímọ́, ọlọ́lá gíga mímọ́ jùlọ. Adúpẹ́ atọ́pẹ́dá, ó ṣe wá ní àyànfẹ́. Adúpẹ́ gbogbo oore rẹ lórí wa, jọ̀wọ́ tẹ́ ọ gbọpẹ́ gba ìyìn wa. Ẹlẹ́ṣẹ̀ ni wá, dáríjì wá. Gbogbo ẹ̀ṣẹ̀ àwọn bàbá wa tó sọ wá sóko ẹrú, gbogbo ẹ̀ṣẹ̀ wa tó dì wá mú sóko ẹrú, ṣàánú kó dáríjì wá. Mú ìlérí ṣẹ. Ó sọ pé nígbà ìkẹyìn, ìwọ yóò rántí ìlérí tó ṣe fún Abraham, Isaac, Jacob, àwọn bàbá wa, wípé ìwọ yóò mú wa kúrò ní oko ẹrú. Ọ̀run kó sọ̀kalẹ̀ kó mú ìlérí náà ṣẹ. Orílẹ̀-èdè Yorùbá náà yà sí mímọ́ kó máa ṣe aṣíwájú alátìlẹ́yìn. Gbogbo àwọn ọ̀tá, ọ̀run kó tẹ̀ wọ́n pa. Ní orúkọ Kristi mo tọrọ mo bẹ̀bẹ̀. Àmín lórúkọ Kristi. Mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí nílé lóko nírìn àjò níbikíbi tí a bá wà. Ètò yìí máa dúró lórí ìwé ìrìnnà Yorùbá passport, nítorí pé à ń debate lórí àwọ̀ tí a fẹ́ mú, irú èwo ni ká mú. Ohun tí èmi máa kọ́kọ́ sọ nípa decision tèmi ò ní pé èyí tó bá ti ní colour brown tí ìwé mímọ́ ń lò, tí ìwé mímọ́ tó yẹ pé ìwé tí ìwé mímọ́ bá sọ̀rọ̀ nípa àwọ̀ wa, ó máa sọ pé brass colour, òun náà ní brown colour. Brown yẹn ní ìsìn, brass colour yẹn ní ìsìn, ó wá pé oríṣiríṣi. Kí ló dé tó ṣe ṣe pàtàkì fún wa ká mú colour brass, brown colour? Nítorí pé tẹ bá wo àwọn orílẹ̀-èdè àjòjì bí àwọn European Union, ẹ máa rí pé wọ́n ń lo red colour. Ìdí tí wọ́n ṣe ń lo red colour ni pé wọ́n mọ̀ pé red people làwọn, red people. Ẹ̀yin ẹ máa wo gbogbo emblem tí wọ́n bá lò. Ẹ wo emblem tó wà lórí kíní coat of arm orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo eagle tó wà níbẹ̀ yẹn, ẹ máa rí pé pupa ni. Ẹ pupa yẹn sọ wípé àwọn làwọn yìí ń control orílẹ̀-èdè Nàìjíríà, meaning ẹ̀ nìyẹn. Ẹ máa rí pé gbogbo àwọn European Union àti America, ẹ máa rí pé wọ́n ní symbol kan, eagle symbol ní gbogbo symbol wọn. Ibikíbi tẹ́ bá ti rí eagle symbol, ó sọ fún yín pé àwọn òyìnbó ló ń control gbogbo bẹ̀ yẹn, àwọn òyìnbó ló ń control gbogbo bẹ̀. Ẹ̀yin ẹ wo symbol America, eagle, symbol Britain, eagle, symbol Spain, eagle, Germany, eagle, France, eagle, Australia, gbogbo àwọn Orílẹ̀-èdè tí ń ṣe ti orílẹ̀-èdè òyìnbó, ẹ máa rí eagle yẹn ń bẹ̀. Tẹ́ bá tún wá rí tí wọ́n kùn ní pupa, wọ́n sọ fún yín pé àwọn èèyàn pupa, àwọn ló ń control bẹ̀ yẹn. Red eagle, ẹ̀yẹn wo symbol eagle Nàìjíríà, eagle coat of arm Nàìjíríà yẹn, ẹ rí ẹyẹ ẹ̀hún eagle pupa ń bẹ̀. Kí ni eagle ní í ṣe pẹ̀lú wa? Eagle kò ní nǹkan kan ṣe pẹ̀lú wa, ṣùgbọ́n ó sọ fún yín pé àwọn orílẹ̀-èdè pupa, nítorí pé nínú ìwé mímọ́, ènìyàn pupa ni wọ́n pè wọ́n. Esau came out red, hairy all over like a garment. Esau, àwọn ní ìran Esau, wọ́n mọra wọn. Ó ní ìdí tí wọ́n ṣe ń gbé gbogbo ìtàn pamọ́, ṣùgbọ́n Ọlọ́run sọ pé nígbà ìkẹyìn a máa mú òótọ́, òótọ́ sì máa sọ wá jí. Esau, wọ́n sọ pé he came out red, hairy all over like a garment. Àwọn ní ìran Edomite. Esau ó ní bàbá àwọn Edomite, ó ní the first òyìnbó tọ́lọ́run kọ́kọ́ dá, Esau. Nítorí ẹ̀ lẹ ṣe rí pé gbogbo most of the symbol wọn, ẹ máa rí pé pupa, pupa, pupa. Tẹ bá fẹ́, tẹ bá lọ sínú ìwé mímọ́ náà, ẹ máa rí pé àwọn wọ́n pé the red dragon, ìwé wọn pé the red dragon gave its power to the beast. Red dragon yẹn, ó sọ fún yín pé àwọn ìran òyìnbó yìí náà tún ni. Àwọn ìran òyìnbó yìí, òun náà ni ìwé wọn pè ní red dragon gave the power to the beast. Ó sọ fún yín, Ọlọ́run sọ fún yín pé àwọn orílẹ̀-èdè yìí, àwọn orílẹ̀-èdè tó kó yín lẹ́rú, àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé àwọn ní pupa, Ísọ̀, àwọn ní ìran Ísọ̀. Kí ló wá dé tó ṣe pàtàkì kí àwọn ọmọ Yorùbá náà ká mú colour tó ṣe colour tiwa? Brass colour lọ́nà fi consider àwa ọmọ Ísírẹ́lì. Àwa ni ọmọ Ísírẹ́lì. Àwọn tó wà lórí ilẹ̀ Ísírẹ́lì, ìran òyìnbó náà ni wọ́n. Ọgbọ́n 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 wọn máa fi ń gbalẹ̀ ńlẹ̀. Ìran òyìnbó náà ni wọ́n, Edomite náà ni wọ́n, àwọn ìran Amalek, àwọn ló wà lórí ilẹ̀ Israel lọ́jọ́ tòní. Wọ́n ń ṣe ìran Israeli. Arábí tán ti confuse ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. Àwọn Bible verses tó wà wájú yìí, ó ń sọ fún wa colour tí àwa ọmọ Yorùbá, àwa ọmọ Israeli, West Africa, East Africa, South Africa, àwọn tí wọ́n kó lẹ́rú, àwọn tó wà ní Brazil, Caribbean Islands, colour tá a jẹ́, àwa ni ọmọ Israeli. Ìwé mọ́ tọ́ka colour tá a jẹ́. Ó ní màá kà nínú ìwé mímọ́ yìí kí àwa ọmọ Yorùbá ká lè fi ronú. Ṣé ó yẹ ká mú another colour ju ó yẹ ká mú another colour ju colour tí Ọlọ́run sọ pé a jẹ́? Ìran dúdú méjì ló wà. Àwọn tó wà ní Upper Africa, ní Sudan, àwọn ìran Ham ni wọ́n. Ethiopia, Ham ni. Àwọn Ethiopia tẹ́rí lọ́jọ́ tòní, wọ́n ń ṣe original Ethiopia nìyẹn. Àwọn Ethiopians tó ti mix pẹ̀lú àwọn Greek lẹ́yìn rí lọ́jọ́ tòní. Original Ethiopia, wọ́n ti tì wọ́n sínú village. Ẹ lọ wo àwọn original Ethiopians, wọ́n wà nínú villages. Àwọn gangan ní original Ethiopians tó máa ń dúdú kírákírá yẹn. Àwọn gangan ní original Ethiopians, nítorí pé gbogbo ọmọ tí Ham bí, gbogbo wọn, colour Adam ni gbogbo wọn ní. Wọn àwọn ọmọ, gbogbo ọmọ tí Ham bí, àwọn ló máa wọ́n máa ń dúdú kírákírá. So àwọn ní Nilotic people tó wà ní Upper Africa, bíi ẹ máa rí pé South Sudan, ẹ wo mọ́ ẹ máa ń dúdú yẹn, that is àwọn ọmọ Ham. Nínú àwọn ọmọ Ham ní Ethiopia, nínú àwọn ọmọ Ham ní Egypt. Egypt náà tẹ́rí lọ́jọ́ tòní, àwọn òyìnbó ló lọ invade gbogbo bẹ̀ yẹn. Wọ́n wá change ojú bẹ̀ yẹn tó yẹ pé ẹ lè mọ̀ pé àwọn ìran dúdú dúdú ló wà ń bẹ̀. Originally, àwọn Pharaoh ló níbẹ̀. Àwọn ìran Pharaoh, àwọn tó máa ń dúdú kírákírá yẹn ni. Àwọn tí wọ́n ń pera àwọn Pharaoh lọ́jọ́ tòní yìí náà, wọ́n deceive yín, wọ́n fi mislead yín kúrò lọ́nà òótọ́. Dé pé tí wọ́n bá ti gbéra wọn síbẹ̀, automatically wọ́n ti change nǹkan tó wà nínú ìwé mímọ́ automatically. Ìdílé náà tí wọ́n fi gbé colour òyìnbó síwájú yín, automatically wọ́n ti change, wọ́n ti fọ́ yín lójú.
Wọ́n ti fi nǹkan bò yín lójú pé tá a bá ti change pé àwa la wà ní Egypt, wọ́n ní mọ, wọ́n máa rò bí ẹ̀hún gbogbo ìtàn tó wà ní Bible, nítorí pé Bible sọ̀rọ̀ pa Egypt, Egypt, Egypt. So nǹkan tó ń ṣe ni pé wọ́n gbéra wọn síbẹ̀ láti fi deceive wa pé tá a bá bẹ̀rẹ̀ sí ní kàńpa Egypt, tá a dá wọn níbẹ̀, a máa rò bó òyìnbó ló wà ní Egypt. Òyìnbó kọ́ ló wà ní Egypt. Àwọn ìran Nilotic tó máa ń dúdú kírákírá yẹn, àwọn Greek yìí invade wọn, Italians yìí invade wọn, Turkish yìí invade wọn, Germans yìí invade wọn. Ìgbà yẹn wọ́n change gbogbo face ibẹ̀ yẹn tí wọ́n sọ di àwọn èèyàn funfun. Ìdí rẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ fi ń ka Bible tí Bible ò yé wọn. Wọ́n rò bí originally àwọn èèyàn funfun, àwọn tó wà lórí ilẹ̀ Egypt ní ìsìn, èèyàn funfun àwọn ló wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀, kì í ṣe àwọn tí Moses nígbà Moses, àwọn ìran dúdú yẹn ló wà ń bẹ̀. Nígbà àwọn bàbá bàbá Joseph, àwọn ìran dúdú yẹn ló wà ń bẹ̀. Nítorí ẹ̀ ni Moses ó lè blend mọ́ àwọn Egyptians nítorí pé Africa ni. Joseph náà lè blend mọ́ àwọn Egyptians nítorí pé Africa náà ni. Àwọn èèyàn aláwọ̀ dúdú ló wà láfíríkà. Àwọn èèyàn aláwọ̀ dúdú ló wà láfíríkà. Ṣùgbọ́n gbà tán fẹ́ deceive gbogbo ayé, òní wọ́n change demography Upper Egypt, nítorí pé tẹ bá nígbà tí wọ́n change ẹ̀, kí wọ́n wá ṣe, ẹ máa rí pé wọ́n ṣe fíìmù Moses, wọ́n gbé òyìnbó síbẹ̀. Wọ́n dìídì ṣe ni, kì í ṣe pé by chance. Wọ́n dìídì ṣe láti ṣe kíni? Láti fọ́ yín lójú, láti má mọ ẹni tẹ́ ẹ jẹ́ mọ́. Àwa ni ọmọ Ísírẹ́lì, èèyàn dúdú ní Ísírẹ́lì. Màá wá ka gbogbo nǹkan, màá ka ìwé mímọ́ ẹ̀ proof wípé àwa ni ọmọ Ísírẹ́lì. Eléyìí lásán, ẹni tí ò bá ṣú ọ̀tẹ́lẹ̀, gbogbo eléyìí tí mo fẹ́ ká nù ìwé mímọ́ yìí, ó yẹ kó yé. Book of Jeremiah chapter 8 verse 21 to 22. Ọpẹ́, "For the hurt of the daughter of my people I am hot. I am black. Astonishment are taking hold on me." Ṣé ń gbọ́? I am black. Ó sọ pé Jeremiah ló kọ ìwé Jeremiah. Ó sọ pé I am black. Gbogbo àwọn wòlíì, Isaiah, Jeremiah, Ezekiel, Daniel, èèyàn dúdú gbogbo wọn, débi àwọn apostles, Jésù Kristi, Jésù Kristi Olúwa wa, èèyàn dúdú ni. Wọ́n gbé picture òyìnbó síwájú yín. The same thing tí wọ́n ṣe ní ti Egypt náà wọ́n ṣe ti picture òyìnbó, òyìnbó ti Jésù. Jésù òun ṣe òyìnbó. Màá kà á nù ìwé mímọ́, ó wà nù ìwé mímọ́, ó wà gbogbo nǹkan tó nínú picture tó wà wájú wa. Book of Revelation chapter 1 14 to 15. Kọ́lọ́ Jésù Kristi yẹn, ọmọ Yorùbá, Yehuda. Wọ́n sọ pé from the tribe of Jesse, lineage of King David ni Jésù ti wá. David wá láti tribe Judah, Yehuda, Yorùbá, Judah, àwọn ọmọ ìyìn mẹ́ni ẹ̀ nìyẹn, àwọn ọmọ ìyìn. Ẹ máa rí pé kò sí orílẹ̀-èdè tó lè yin Ọlọ́run tó Judah. Ní Nàìjíríà, ní àwọn tí wọ́n kó lẹ́rú, àwa la yin Ọlọ́run jù. Ìyìn, ìyìn ní Yorùbá mean Yehuda, Judah, àwọn ọmọ ìyìn, ìyìn, thanksgiving, praise. Màá ka Book of Jeremiah 8 verse 21 to 22. Ó pé, For the hurt of the daughter of my people I am hot. I am black. Astonishment had taken hold on me." Jeremiah ló sọ yẹn nígbà tí àwọn Babylonian tí wọ́n invade wa lórílẹ̀‐èdè Israel. Ara ibi tí a ti bẹ̀rẹ̀ sí ń lọ sí oko ẹrú, ara ibi tí a ti bẹ̀rẹ̀ sí ń sá wá sí West Africa ní nígbà táwọn Babylonians tó wá invade nígbà Jeremiah, àwọn kan nínú wa wọ́n sá wá sí Africa. Ẹ̀hún máa lọ sí Book of Lamentation 4 to 4 verse 8 to 10. Àwa Jeremiah náà ló kọ. Kí ló sọ? "Their visage is blacker than a coal. They are not known in the streets. Their skin cleaveth to their bones. It is withered.
It is become like a stick. The same thing nígbà tí this the same time ní ìgbà táwọn Babylonian tó wá invade wa, ìyà jẹ àwọn èèyàn wa gan, ebi kò sóúnjẹ, wàhálà níbí báyìí níbẹ̀ yẹn, débi pé àwọn èèyàn wa wọ́n gbẹ, wọ́n gbẹ bí panla, nítorí ẹni wọ́n gbẹ, wọ́n gbẹ bí igi. Yorùbá máa ń kó gbẹ bí igi, ó gbẹ bí panla. Wọ́n pé their visage is blacker than a coal. Àwa ọmọ Israẹli ní Jeremiah ń sọ̀rọ̀ nípa ẹ̀, kò sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè mi o. Àwa ọmọ Israẹli, black, another black, another colour black tún nìyẹn pa. Àwa ọmọ Israẹli, èèyàn dúdú ni wá. Ẹ jẹ́ kí n lọ sí Book of Amos chapter 9, 7 to 9. Ọlọ́run ló ń sọ̀rọ̀ yìí, ó gbẹnu Amos sọ̀rọ̀. "Are ye not as the children of the Ethiopians unto me, O children of Israel?" Àwọn wo ni original Ethiopians? Àwọn ló máa ń dúdú kírákírá, wọ́n wà ní villages. Àwọn original Ethiopians, wọ́n wà ní villages, wọ́n máa ń dúdú kírákírá, wọ́n máa ń dúdú bí àwọn tó wà ní South Sudan. Ọlọ́run á sọ pé ẹ̀yin ọmọ Israeli, ṣebí bí àwọn ọmọ Ethiopians lẹ ṣe rí sí mi? The same, almost the same colour. Ìyàtọ̀ tí wa ní pé brass colour la wa, àwa máa ń brown, chocolate colour, light in complexion, dark in complexion. Bẹ́ẹ̀ ni colour tí wa ṣe rí. Book of Daniel, kí ló sọ? Eléyìí ni bí Ọlọ́run ṣe rí. Ọlọ́run fún rẹ̀, èèyàn dúdú ni Ọlọ́run, èèyàn dúdú. Ọlọ́run sọ pé, "Let us create man in our image. Let us create man in our image." Àwa la wà ní image Ọlọ́run, kì í ṣe Ọlọ́run ló wà ní, kì í ṣe Ọlọ́run ló wà, kì í Ọlọ́run dá wa ní image ti ara ẹ̀. Kẹ́ fi mọ̀ pé the first colour tó kọ́kọ́ wà ní dúdú, àti pé nu dúdú ló ń gbó ti jáde. Ìwé mọ̀ pé òkùnkùn ṣú bìrìbìrì. Ó yá, ẹ jẹ́ ká ẹ ẹ logically, kí ni colour Ọlọ́run? Ìwé mọ̀ pé òkùnkùn ṣú bìrìbìrì kọ́lọ́run tó dá anything. Ìwé mọ̀ pé òkùnkùn ṣú bìrìbìrì gbohun gbogbo. Ọlọ́run pé, "Let there be light." Kí light yẹn tó wà, kí colour tó kọ́kọ́ wà is black colour. Ọlọ́run dá ènìyàn ní àwòrán rẹ̀. Ọlọ́run wá dá wa ọmọ Israẹli, ó fi wá ṣe àyànfẹ́. Àwa ni wọ́n máa ń pè ní the saints of God, the host of God, àwọn apple of my eye. Àwa ni Ọlọ́run pè ní apple of his eye. Àwa ni àyànfẹ́. Àwọn nǹkan, àwọn orílẹ̀-èdè ló ṣì yín lọ́nà tí wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ọmọ àyànfẹ́ ni yín. Ẹ̀yin ni saint tí wọ́n bá pé saint. Ẹ̀yin ọmọ Yorùbá, West Africa, South Africa, East Africa àtàwọn tó ń kó lẹ́rú, ẹ̀yin ni the saints of God. Ẹ̀yin ni Ọlọ́run, ẹ̀yin ni ìwé mọ̀ pé ní "Are ye not gods?" Gods mean pé ẹ̀yin fúnra yín bí Ọlọ́run lẹ ṣe rí, Ọlọ́run kejì lórílẹ̀‐èdè ayé. Ẹ̀yin lẹ́ ń represent Ọlọ́run. Orílẹ̀‐èdè mi ò represent Ọlọ́run. Àwọn ìran Ishmael tí ń ṣe Arab, ìran òyìnbó Esau tí ń ṣe Edom, ìran Chinese, àwọn ìran Moab, Japanese, Amon, wọ́n represent Ọlọ́run. Àwa gangan ní àyànfẹ́ tó wà lórílẹ̀‐èdè ayé tó represent Ọlọ́run. Nítorí ẹ̀ ní mo sọ pé, "Are ye not, ye are gods?" Ọlọ́run ní ẹ̀yin ní àyànfẹ́ Ọlọ́run, ẹ̀yin ni Ọlọ́run yàn, ẹ̀yin ni saints. Ìwé máa sọ pé the saints of God. Àwa ọmọ Yorùbá, àwa táwa West Africa, South Africa, East, àtàwọn tí wọ́n kó lẹ́rú, àwa ni wọ́n ń pè ní saints. Àwọn orílẹ̀-èdè ni àwọn ọ̀tá tó wá invade àwọn ọmọ Ọlọ́run. Èṣù ní àwọn tiẹ̀ tó ń invade àwọn ọmọ Ọlọ́run. Bó ṣe rí nìyẹn. Èṣù ò fẹ́ kí ìjọba Ọlọ́run kó gbérí. Èèyàn kan sọ pé mo gbọ́ ètò Ọmọlúkà ọ pé bóyá bìkan ni paradise wà. Paradise ò sí bìkan, orílẹ̀-èdè ayé ni paradise gangan wà. Paradise ò sí bì kankan. Ọlọ́run fẹ́ set up kingdom tiẹ̀ sórílẹ̀-èdè ayé. Nǹkan tó ń pè ní paradise nìyẹn. Paradise ni pé nígbà tí Ọlọ́run bá wá set up kingdom ẹ̀ sórílẹ̀-èdè ayé, ó máa change àwọn tó gbà gbọ́, tó gbọ́ ọmọ ìjọ gbọ́, tó gba Jésù Kristi gbọ́, nítorí pé ó ní ẹni tó wá atone fún ẹ̀ṣẹ̀ wa.
Ó wá sacrifice fún ẹ̀ṣẹ̀ wa. Ní ìsìn, ìwọ tó lọ́pọ̀ ń sin Ọlọ́run, tó bá ti gbàgbọ́ níwájú Ọlọ́run, ta ló fẹ́ sọ pé wà tó fún ẹ̀ṣẹ̀? Nítorí pé Ọlọ́run máa béèrè pé ta ló wà tó fún ẹ̀ṣẹ̀ tiẹ̀. Ìgbàgbọ́ òun ni pé tó bá gba Jésù Kristi gbọ́ nísìn, ó ní pé ó gbà pé ó kú fún ẹ̀ṣẹ̀. Ní ìsìn tí ò bá wá gbàgbọ́, wọ́n á béèrè lọ́wọ́ ẹ pé ẹ̀hún ta ló kú fẹ́ṣẹ̀ tiẹ̀? Kò sẹ́ni tó kú fẹ́ṣẹ̀. Ó mi pé kò sí ṣíṣe, kò sáì ṣe, inú náà nìyẹn. Ṣùgbọ́n Jésù ọ̀kan lára wa lọ́lọ́run pè ránṣẹ́ wípé àwọn ẹ̀ṣẹ̀ tí àwọn bàbá bàbá wa dá láginjù, kí Jésù wá san ẹ̀san, kó wá kú fún ẹ̀ṣẹ̀ yẹn, so that nígbà tá a bá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà ní ìsìn, Ọlọ́run máa fi ojú àánú, ó máa fi gbọ́ tiwa. Jésù ní ọ̀nà àti ìyè tó tọ́ sọ́dọ̀ Ọlọ́run, nítorí pé èèyàn wa ni, kì í ṣe Árábù, kì í ṣe òyìnbó, kì í ṣe Chinese. Ẹjọ́ ọ̀rọ̀ yìí kì í ṣe ń pọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ìgbàlà lélẹ́yìí. Yorùbá Nation kò kàn dúró lásán síbi tó fẹ́ dúró sí. Lẹ́yìn tá a bá create Yorùbá Nation, iṣẹ́ yìí wà, nítorí pé Ọlọ́run ló ń ṣiṣẹ́. Yorùbá Nation tẹ́rí kì í ṣe èèyàn ló ń fẹ́ create ẹ̀, Ọlọ́run ló ń create ẹ̀, nítorí pé kí ni ó fẹ́ set up ìjọba? As it is in heaven, let it be on earth. Bí wọ́n ṣe ń ṣe ní ọ̀run, ẹ jẹ́ ká ṣe sáyé náà. Paradise ò sí ní ọ̀run kan, ayé ni paradise wà. Nítorí ẹ̀ ní ìwé mímọ́ sọ pé Jésù ń padà bọ̀. Tí tó bá yẹ pé paradise wà níbì kan, wọ́n á pé Jésù ń lọ sí paradise kan. No, àwọn tí ò mọ tí wọ́n tí tó yẹ pé wọ́n tí ìwé mọ̀ tí yé wọn dáadáa di ilé ayé ni paradise. Orílẹ̀-èdè Israeli ó ní paradise. Ibẹ̀ lọ́lọ́run máa tún ṣe fún wa ní ìsìn. Gbogbo àwọn orílẹ̀-èdè àjòjì tó wà ńbẹ̀, á gbá wọn kúrò, á wá kó àwọn àyànfẹ́ tiẹ̀ tó gbà gbọ́ ẹ̀. Àti Áfíríkà àti Israel, ìkan náà méjèèjì máa jẹ́ fún wa. Ilé ni méjèèjì máa jẹ́ fún wa, àti Áfíríkà o àti Israel o, nítorí pé Áfíríkà àti Israel, ẹ wo map, the same thing ni. Ìwé ọlọ́dẹ sọ pé gbogbo ibikíbi tá a bá ti gbé ẹsẹ̀ wa lé, ó ti di tiwa. Gbogbo ibi tá a tàn ká, tá a tàn lọ, tá a migrate lọ, gbogbo ibẹ̀ tiwa ni. Gbogbo ibi tí tó yẹ pé a ti form country níbẹ̀, gbogbo ibẹ̀ ti tiwa ní gbogbo ẹ̀. Nítorí ẹ̀ ni ẹ máa rí pé ìmísí Ọlọ́run wà lórílẹ̀, ó wà lórílẹ̀, ó wà lórílẹ̀ wa, nítorí pé blessing Abraham wà lára wa, ṣùgbọ́n a pa òfin Ọlọ́run mọ́. Òun ló jẹ́ kí àwọn orílẹ̀-èdè àjòjì kán lè wọlé sí wa lára. Ṣùgbọ́n ìwọ̀n sọ pé tá a bá ronú pìwàdà, tá a padà sí covenant tóun ń ṣe pẹ̀lú wa. Kí ni covenant? Ó ní tẹ́yìn bá pa òfin àti ìlànà yìí mọ́, ìbùkún fún ni fún yín nílé lóko nínú àjò. Kò sí nǹkan tó ń jẹ́ Muslim, ẹ̀hún Roman Catholic láàrin wa. Àwa ni ọmọlẹ́yìn Jésù Kristi. Àwọn gbogbo àwọn tẹ́ ẹ rí tí wọ́n panu Báíbù, àwọn bàbá bàbá wa ní gbogbo wọn. Kí ló dé wọ́n pa wọ́n? Wọ́n ń jà fún wa, wọ́n ń jà fún orílẹ̀-èdè Israeli, àwa ọmọ Israeli, láti ṣe kíni? Láti tú wa sílẹ̀ ní abẹ́ àwọn orílẹ̀-èdè àjòjì. Ẹ máa rí pé ńgbà tí Jésù tó wà láyé, àwọn ló pa àwọn Roman Empire, àwọn oní Roman Empire, àwọn náà ní European Union. Roman Empire náà, àwọn náà ní European Union. Àwọn ló pa Jésù. Kí ló dé tó yẹ pé nínú ìwé mímọ́ ẹ̀hún ìyà tó ṣe wà wípé Jésù ó belong sí ìran kan, Israeli, àwọn kan Roman Empire. Àwọn Roman Empire, àwọn náà ni àwọn èèyàn pupa tó yẹ pé wọ́n lo red passport lọ́jọ́ tòní. Èèyàn pupa ni wọ́n, red passport. Àwọn náà ní Roman Empire, àwọn ló crucify Jésù. Nítorí pé Jésù ó ń jà bí ẹ ṣe rí tí àwọn gbogbo àwọn èèyàn wa ṣe ń jà ní ìsìn, bẹ́ẹ̀ náà ni Jésù ṣe ń jà, bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn apostles wa ṣe ń jà ńgbà yẹn. Ìdí tí wọ́n ṣe pa wọ́n nìyẹn. Kí ni wọ́n ń ṣe? Wọ́n sọ fáwọn èèyàn wa pé ẹ yí padà sọ́lọ́run. Àwọn orílẹ̀-èdè yìí, tẹ́ ẹ̀ bá yí padà, àwọn orílẹ̀-èdè yìí wọ́n máa jọba lórí yín. Ṣùgbọ́n kí làwọn orílẹ̀-èdè yìí ò fẹ́? Àwọn orílẹ̀-èdè yìí ò fẹ́, wọn ò fẹ́ ru gospel. Tí wọ́n bá ti gbọ́ pé àwọn ọmọ Israẹli máa ti ń preach fún bí wọ́n máa ṣe kó wọn kúrò lóko ẹrú, wọ́n máa wá bọ́n ṣe máa pa wọ́n. The same thing náà ló ń ṣẹlẹ̀ lọ́jọ́ tòní. Book of Ẹ̀hún Daniel chapter 10 verse 6. Eléyìí ni bí irun orí Ọlọ́run ṣe rí. Bí mo ṣe ń sọ lọ, Ọlọ́run èèyàn dúdú ni. Irun orí ẹ̀ ní irun orí èèyàn dúdú ni Ọlọ́run ní. Ẹ má ṣe ẹ̀mí ni Ọlọ́run, ṣùgbọ́n nǹkan tá a gbọ́dọ̀ mọ̀ pé ẹ̀mí ó wà real ju èèyàn lọ. Ẹ̀mí Ọlọ́run wà real ju èèyàn. Mistake tó máa pé ẹ̀mí ni Ọlọ́run, ẹ̀mí yẹn wà real ju àwa tá ti ẹran ara wa yìí lọ. Òun gangan ni the main, the main. So tó máa pé ẹ̀mí ni Ọlọ́run, a kò lè rí, ẹ lè rí, nítorí pé ẹ̀hún àmọ́ ẹni tó bá mọ́ tó ẹni tó bá fẹ́ rí Ọlọ́run máa mọ́ bí àwọn áńgẹ́lì tó wà níwájú tẹ Ọlọ́run. Ẹni tó bá fẹ́ rí Ọlọ́run, ó máa mọ́ tóní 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 bí àwọn áńgẹ́lì tó ń mínísítà níwájú ẹ̀. Ṣùgbọ́n àmọ́ kò sẹ́ni tó mọ́ tó stage yẹn. Nítorí ẹ̀ ní ẹ̀mí ni Ọlọ́run. Ọlọ́run real ju èèyàn lọ. Ọlọ́run real ju gbogbo nǹkan tó wà láyé. So tó wọ́n gbẹ́ ẹ̀mí ni Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ máa sọ pé bóyá nítorí pé a lè rí ni wọ́n ṣe, ọ̀pọ̀lọpọ̀ rò bí nítorí pé a lè rí ni wọ́n ṣe sọ pé ẹ̀mí ni Ọlọ́run. No, Ọlọ́run real ju ohun gbogbo lọ. So nísìnyí, èmi wá ń sọ bí irun orí Ọlọ́run ṣe rí. Bí irun orí Ọlọ́run ṣe rí, bẹ́ẹ̀ náà ni Jésù tí Jésù ṣe rí. Jésù sọ pé tẹ bá rí mi, ẹ ti rí bàbá mi. Book of Daniel chapter 10 verse 6, wọ́n pé his body also was like the beryl. Àwọn ni bí ara ẹ̀ ṣe fresh. And his face as the appearance of lightning, and his eyes as lamp of fire. No, bí Jésù ṣe rí ni bí Ọlọ́run ṣe rí. Mo fẹ́ kà ní Book of Daniel chapter 7 verse 9 to 10. I beheld till the thrones were cast down, and the Ancient of Day, òní Ọlọ́run ni o, did sit, whose garment was white as snow. Nítorí ẹ̀ lẹ́sìn máa rí àwọn Cele kérúbù tó máa ń wọ funfun. Whose garment was white as snow, and the hair of his head like the pure wool. Ṣé ń gbọ́? Wọ́n gbé the hair of his head like the pure wool. Ṣé ń gbọ́? Irun orí ẹ̀, irun orí èèyàn dúdú, afro. Afro náà wọ́n ń pè ní woolly, òun náà wọ́n ń pè ní nappy, òun náà wọ́n ń pè ní lock. Irun orí Ọlọ́run nìyẹn. Ó sọ fún mi pé èèyàn dúdú. Now, ẹ jẹ́ ká lọ sí Daniel chapter 10 6, bí Jésù ṣe rí. Kí Jésù tó wá sáyé, Daniel ti rí nínú ẹ̀mí. Daniel ti rí nínú ẹ̀mí, ó ti rí. Daniel 10 verse 6: His body also was like the beryl, and his face as the appearance of lightning, and his eyes as lamps of fire, and his arms, ẹ máa gbọ́, and his arms and his feet like in colour to polish brass. Ó ní colour passport tí mo ń sọ ní ìsìn, brown colour, brass colour. And the voice of his words like the voice of multitude. Ṣe gbọ́? Èyí tó ṣe pàtàkì ni and his arms and his feet, ọwọ́ àti ẹsẹ̀, colour ẹ̀ ní o. Ṣe gbọ́? Ẹni tó bá ti rí ọwọ́ ti rí ẹsẹ̀. Ẹni tó colour ọwọ́, colour tọwọ́ jẹ́ náà ni ẹsẹ̀ náà máa jẹ́. Wọ́n pé and his arms and his feet like in colour to polish brass. Kí ni brown colour? Àwa èèyàn brown, àwa èèyàn brass colour. Ìdí rẹ̀ tó ṣe pàtàkì ká fi colour brown ká fi ṣe passport wa, kí wọ́n lè fi mọ̀ pé àwọn eléyìí ní ìran ọmọ Ísírẹ́lì tòótọ́. Ibi tí yàtọ̀ gbọ́ ti bẹ̀rẹ̀ sí ní wà, nítorí pé àsìkò tọ́lọ́run fẹ́ jí wa sílẹ̀ ní àsìkò tọ́lọ́run fẹ́ jí wa, ó fẹ́ yọ wá kúrò lóko ẹrú, ó fẹ́ create heavenly kingdom. Heavenly kingdom là ń create tí ọ̀pọ̀lọpọ̀ yóò mọ̀. Nǹkan tó ń pè ní paradise là ń create nísìn. Kò sí paradise níbì kankan. Ẹni tó bá Ẹni tí ìwé mímọ́ ò bá yé ló máa ń pé paradise wà ní ọ̀run méje kan. No, kò síbi tí wọ́n kọ́ sínú ìwé mímọ́. Ayé ni paradise, ayé ni Ọlọ́run dá ayé, ó dá paradise sínú ayé, inú ayé náà ló wà. Nígbà tó Ọlọ́run fomi parí payé rẹ́, ilẹ̀ Ísírẹ́lì òun ni paradise. Ibẹ̀ ni nítorí ẹ̀ lẹ́sẹ̀ rí gbogbo àwọn orílẹ̀-èdè àjòjì, gbogbo àwọn orílẹ̀-èdè àjòjì wọ́n ń jà, wọ́n fẹ́ gbabẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run pé nígbà ìkẹyìn ó máa gbà padà fún wa. Ó máa ṣe kí ni? Ó máa wá túnbẹ̀ ṣe. Nítorí ẹ̀ wọ́n ṣe sọ pé New Jerusalem coming down from heaven. Kí ló dán pé New Jerusalem? Ọlọ́run máa sọ every, ó máa tún everything ṣe. Ó máa tún gbogbo ilẹ̀ Israel ṣe. Everything, omi, everything, èso, gbogbo nǹkan táwọn orílẹ̀-èdè àjòjì tí wọ́n ti fi kẹ́míkà burúkú, ẹ̀mí burúkú, ẹ̀mí òkùnkùn tí wọ́n ti fi bàjẹ́, Ọlọ́run máa tún gbogbo ẹ̀ ṣe. Tó yẹ pé tí ẹ bá jẹ èso kan, èso kan péré báyìí, ara ẹni tí ara ẹ̀ ò yá tẹ́lẹ̀, ó máa rí wòsàn instantly. Nígbà tí Jésù bá tún gbogbo ẹ̀ ṣe, Jésù ló ń bọ̀ àtún, Jésù ló ń bọ̀ àtún gbogbo ẹ̀ ṣe. Tí Jésù bá tún gbogbo ẹ̀ ṣe tán, gbogbo èso tí wọ́n ti bàjẹ́ ní ìsìn pẹ̀lú ẹ̀mí burúkú, pẹ̀lú ẹ̀mí òkùnkùn, pẹ̀lú kẹ́míkà burúkú, Jésù máa tún gbogbo ẹ̀ ṣe. Ẹni tí aláìsàn ní ìsìn, tẹ́ bá wo gbogbo ayé, kò sẹ́ni tí ò sick, everybody ló sick. Nítorí pé kí ni? Gbogbo nǹkan burúkú táwọn orílẹ̀-èdè àjòjì ti ṣe síbi jíjẹ mímu, everybody ló sick. Ní ìsìn tí Jésù bá dé tó bá tún ayé ṣe, ó máa tún gbogbo ilẹ̀ Israẹli ṣe. Gbogbo èso tó bá hù lórílẹ̀-èdè Israẹli ní ìsìn, tí aláìsàn bá jẹ ẹyọkan, ẹyọkan lásán, ó máa rí wòsàn instantly. Ibẹ̀ ni paradise. Kò sí paradise níbi kankan o. Ilé ayé ni Ọlọ́run dá ilé ayé, ó dẹ̀ dá paradise sínú ẹ̀, ó ya ibìkan sọ́tọ̀. Ìwé mọ́ pé ó ya ibìkan sọ́tọ̀ ni nínú ayé náà. Ó dá ilé ayé, ó wá ya ibìkan sọ́tọ̀, ó fi ṣe paradise. Middle ayé, ibẹ̀ ní Israel, center point of the world, Israel ni. Ibẹ̀ gangan ní ilé wa tẹ́lẹ̀. Ẹ̀ṣẹ̀ ló jẹ́ kọ́lọ́hún ká fi ibẹ̀ sílẹ̀. Ọlọ́run dà wá kó ń bẹ̀. Nígbà tó Ọlọ́run dà wá kó làwọn orílẹ̀-èdè àjòjì tẹ́ rí nísìn tí wọ́n lọ gbabẹ̀. So Book of Daniel kan tó sọ nìyẹn, and his arm and his feet like in colour to polished brass, meaning brown colour. Kí ni ìwé mọ́ tún sọ nípa ẹ̀hún bí Jésù ṣe rí? Ká fi compare Book of Revelation chapter 1 14 to 15. His head and his hairs were white like wool. Ṣé rí irun orí Jésù pẹ̀lú Ọlọ́run ní Daniel 7:9 to 10, woolly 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 afro hair. Ṣé ó dàbí irun òyìnbó tó ń gbé síwájú yín? Irun obìnrin. Ìwé mọ́kàn tó pé abomination ni kí èèyàn gbé irun obìnrin sórí, kí ọkùnrin gbé irun obìnrin sórí. Abomination ni kí ọkùnrin kó gbé irun obìnrin sórí. Ṣé rí Daniel 7:9 to 10, Daniel and Revelation 1:14 to 15, kí ló sọ? His head and his hairs were white like wool, as white as snow. Ṣe rí bí ti bàbá ẹ̀? And his eyes were as a flame of fire. Èèyàn tó serious, èèyàn tó yẹ pé kò fi òfin Ọlọ́run ṣeré o. And his feet like unto fine brass, as if burned in a furnace, and his voice as the sound of many waters. Ṣé ń gbọ́? Wọ́n sọ pé ènìyàn tó dúdú kírákírá, wọ́n sọ pé as if burned, wọ́n sọ pé colour brass, brown colour. Wọ́n pé but as if burned. Ìwé mọ́ precisely irú colour tó jẹ́ gangan. Wọ́n máa sọ pé nísìn èèyàn dúdú ni, èèyàn negro man ni, pípẹ́ ní èèyàn negro man ni, tó yẹ pé complexion, man of complexion. Wọ́n máa tó máa béèrè pé irú complexion wo gangan? A mọ̀ pé negro man ni, a mọ̀ pé èèyàn aláwọ̀ dúdú ni. Irú complexion wo? Ṣó dúdú kírákírá ni, àbó jẹ́ chocolate, àbó jẹ́ brown? Ìwé wọn pé as if burned in a furnace. Kí la fẹ́ mọ̀ pa pé àwa lọmọ Israẹli? Ẹni tó bá ń doubt ó kàn, ẹni tó bá doubt, òun fúnra ẹ fẹ́ fi rẹ̀ sóko ẹrú ni. Ẹ filẹ̀ irú èèyàn báyẹn.
Àdúrà la máa gbà pé kọ́lọ́run jí. Ọlọ́run sọ pé nígbà ìkẹyìn a máa mú òótọ́, òótọ́ máa tú wa sílẹ̀. Ẹ ká lọ sí Book of Number, the last kíní kí n fi kétò lẹ̀. Book of Numbers 21 verse 9. Eléyìí nígbà tí àwọn èèyàn wá ṣẹ̀ ní aginjù, àwọn bàbá bàbá wa nígbà tí wọ́n ṣẹ̀ láginjù, Ọlọ́run rán ejò kó bẹ̀rẹ̀ sí ní gé gbogbo wọn jẹ. 50,000 people wọ́n ti ṣègbé, wọ́n ti kú tìtorí ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ láginjù. Wọ́n bẹ̀rẹ̀ sí ní complain pé kí ló dé tọ́lọ̀ ṣe mú àwọn kúrò ní ilẹ̀ Egypt, ìyẹn mi gbọ́ Upper Africa ní ibi táwọn òyìnbó ti gbà ní ìsìn, pé kí ló dé tọ́lọ̀ ṣe kó àwọn kúrò, àwọn oúnjẹ táwọn ń jẹ gbogbo ẹ̀. The same thing tún máa ṣẹlẹ̀ o, the same thing máa repeat rẹ̀, nítorí pé Ọlọ́run máa kó wa kúrò, gbogbo wa kúrò lóko ẹrú ta wà ní ìsìn. Ọlọ́run máa kó àwọn, Ọlọ́run sọ pé ó máa wá the same way tó ṣẹlẹ̀ nígbà Moses, òun máa wá correct wa, nítorí gbogbo wa ti kùnà òfin. Ọkùnrin máa wá put wa right. Ẹni tí ó bá kùnà, kò sí mercy fún ọ. Nǹkan tí Jésù bọ̀ wá ṣe second coming, kò sí mercy fún. Lẹ́yìn ìgbà tó ó máa tú wa sílẹ̀, ó máa tú wa sílẹ̀ ní oko ẹrú gbogbo àwọn tó kó wa lẹ́rú nìsín. Ó máa ṣe kí ni? Ó máa wá create òfin again ipe eléyìí tún ní òfin o. Àwọn tó fẹ́ tẹ̀lé inú yín kó tẹ̀lé, ẹni tí ò bá ti tẹ̀lé, ó ń lọ sí ní o. Kò sí mercy. Nítorí àwọn yẹn lọ pé, nítorí ẹ̀yìn mo lọ pé, and his eyes, Revelation chapter 1 verse 14, wọ́n pé and his eyes were as a flame of fire. Èèyàn tó serious ní wọ́n pé iná ojú ẹ̀, wọ́n pé tí a bá lójú ẹ̀ bóyá ń yọná, nǹkan tó mì nìyẹn o. A serious man. Ó ń bọ̀ wá implement òfin again. Ó máa tú wa sílẹ̀ lóko ẹrú gbogbo àwọn tó kó wa lẹ́rú nìsín. Ó máa wá ṣe kí ni? Ó máa tún wá ṣe kí ni? Ó máa tún wá ṣe gbé òfin fún wa pé àwọn òfin tẹ́ máa tẹ̀lé nì. Ẹni tí ò bá ti tẹ̀lé, pọ́n ó lọ sí, kò sí no argument. Nítorí ẹ̀wọ̀n ẹ lọ pé ẹnu ẹ̀ idà, ẹnu ẹ̀ lásán idà ni. Irú ìdáwó ẹ máa rí nígbà tí Ananias àti Sapphira ní Book of Acts, nígbà tí wọ́n lọ jalè, wọ́n lọ talẹ̀ ilẹ̀ tí wọ́n tà yẹn, wọ́n sọ the real price, wọ́n sọ fún Peter, wọ́n sọ fún àwọn apostles. Ẹnu lásán ó ní Peter fi sọ̀rọ̀ tó yẹ pé Ananias àti Sapphira wọ́n drop dead. Ẹnu ọ̀rọ̀ lásán ló sọ. Ó sọ pé àwọn tó gbé òkú ọkọ ẹ jáde, wọ́n bọ̀ wá gbé wọ̀ náà. Instantly lobìnrin yẹn drop dead. Nítorí ẹ̀yìn mo sọ pé ọ̀rọ̀ ẹnu Jésù Kristi ní nígbà tó ń bọ̀ yìí, ọ̀rọ̀ ẹnu ẹ̀ lásán idà ni. A sọ pé èèyàn drop dead instantly ló máa drop dead instantly. Nítorí ẹ̀ ní àsìkò tá a wà yìí, a gbọ́dọ̀ padà sí òfin, nítorí pé ẹni tí ò bá padà sófin kò ní ìpín nínú ìjọba Ọlọ́run o. Kí ni ìjọba Ọlọ́run? Orílẹ̀-èdè ayé náà ní ìjọba Ọlọ́run, ó ní paradise. Ọlọ́run máa tún ayé ṣe, ó máa tún gbogbo ṣe, ó máa mú àwọn tiẹ̀ fìjọba lórí gbogbo orílẹ̀-èdè ayé. Ó ní ìjọba, as it is in heaven, let it be done on earth. Bí wọ́n ṣe ń ṣe ní ọ̀run, ẹ jẹ́ ká ṣe láyé. Jésù máa tún ayé ṣe, ó máa mú àwọn tiẹ̀, ó máa fi wọ́n jọba lórí èdè ayé. Ṣùgbọ́n àwọn tí ò gbà á gbọ́, wọ́n ń lọ fún ni o. Àwa nínú wa tó ń ṣe Muslim, ẹ̀sìn Muslim kì í ṣe ẹ̀sìn bàbá yín o. Jésù lọ́ba yín, ọ̀kan lára yín, èèyàn dúdú. Ẹ̀yin tẹ́ ń ṣe Roman Catholic, gbogbo àwọn òfin kan tí wọ́n ṣe tí ò lọ, ẹ gbé sílẹ̀, ẹ padà sófin. Jésù òun ni Olúwa yín, kì í ṣe àwọn òyìnbó o. Kọlù ẹ̀ mo kà yẹn. So ètò yìí lórí passport ni. Ẹ̀hún ẹ̀yin gbogbo àwa tá fẹ́ select, ká gbé yẹ̀wò. Àwọn òyìnbó, red people, wọ́n ṣe tiwọn ní red. Kí ló yẹ ká ṣe colour tiwa according to gbogbo bí Ọlọ́run ṣe fún wa ní irú èèyàn tá a jẹ́?
Ẹ jẹ́ ká gbé yẹ̀wò. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́, bí ó ti wà láti kọ́ṣe ń bẹ nísìn. Bẹ́ẹ̀ ni yóò sì máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi olùmọ̀ ìkẹ́ mímọ́ jùlọ, ológo mímọ́, ọlọ́lá gíga mímọ́ jùlọ. Olúwa Ọlọ́run, a dúpẹ́, atọ́pẹ́dá orí gbogbo tẹ́ ọgbọ́pẹ́ gbà yín wa. Gbogbo ìlérí tó ṣe fún Abraham, Isaac, Jacob tó ṣe fún wa, mú ìlérí ṣẹ lórúkọ Jésù Kristi. Àní orílẹ̀-èdè Yorùbá náà kì í ṣe nípa ìmọ̀ tí ènìyàn, nípa ìmọ̀ ẹni Olúwa mi. Ọlọ́run mi jọ̀wọ́, ẹ̀mí ọ̀run, àdàbọ̀ ọ̀run, àwọn ogun ọ̀run, àní wọ́n sọ̀kalẹ̀. Gbogbo àwọn tó fi wá sóko ẹrú, ọ̀run kó sọ wọ́n di ìtẹ̀mọ́lẹ̀, kán má gbèrè mọ́ wájú wa. Gbogbo ẹ̀mí burúkú tí wọ́n fi jọba lórí wa, gbogbo ẹ̀mí burúkú tí wọ́n fi kó wa lẹ́rú, gbogbo ẹ̀mí burúkú tí wọ́n fi ń ṣì wá lọ́nà, gbogbo ẹ̀mí burúkú tí wọ́n fi ń ṣì àwọn ọmọ wa lọ́nà, gbogbo ẹ̀mí burúkú tó jẹ́ káwọn ọmọ wa kán mọ ọmọ ẹni tí wọ́n jẹ́ mọ́, gbogbo ẹ̀mí burúkú tí wọ́n lò tí wọ́n fi ń ṣe ìbàjẹ́ fún wa, ẹ̀mí rẹ̀ idà ìṣẹ́gun agbọ́run kó pa gbogbo ẹ̀rùn. Àní ìjọba rẹ̀ kó jọba nígbèésí ayé wa. Gbé orílẹ̀-èdè Yorùbá náà ga, sọ́ di ìmọ́lẹ̀ fún ayé. Àní mo tún fi Professor Banji Akíntóyè, Sunday Adéyẹmọ Ìgbòho, Professor Dúpẹ́ Onítìrí Abíọ́lá, àní gbogbo ẹ̀dá alààyè tó dúró tì wọ́n tí wọ́n jọ ń ṣiṣẹ́ náà, ọ̀run kó dúró tì wọ́n, kó máa bá wọn ṣiṣẹ́ náà. Ogun kógun tó lè fẹ́ dìde sí wọn, ọ̀run kó ṣẹ́gun. Gbogbo ogun tó ti tìbẹ̀rẹ̀ ayé dìde sí wọn, ṣẹ́ gbogbo ogun ní àṣẹwọlẹ̀. Ẹ̀mí rẹ̀ idà ìṣẹ́gun rẹ̀, àwọn tí wọn kì í dágbére, kó máa dáàbò bò wọ́n láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru, nílé lóko, nínú àjò, lọ́nà gbogbo, kó máa dáàbò bo gbogbo tí wọ́n jẹ́ tiwọn. Àní gbogbo ìtàn bá nawọ́ sí nípa ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá náà ni kó máa tún wọn lọ́wọ́. Ohunkóhun tó máa máa dí wọn lọ́nà, idà ìṣẹ́gun rẹ̀ àwọn ọ̀run kó mú kúrò lọ́nà. Fi ẹnu wọn ṣàṣẹ. Àní ní orúkọ Kristi, fẹ́nu wọn ṣàṣẹ. Lórúkọ Kristi, fẹ́nu wọn ṣàṣẹ. Àṣẹ tó ń bá pa, àní Ọlọ́run mi, nípa ti orílẹ̀-èdè náà ni kó máa àní kó máa kó rí bẹ́ẹ̀, kó jẹ́ bẹ́ẹ̀. Bùkún fún wọn, kó súre fún wọn. Kọ orúkọ wọn sínú ìwé ìyè ní orúkọ Kristi, mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àmín lórúkọ Kristi. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ gbé ètò yìí, ẹ pín ká. Ẹ̀yin ni ọmọ Ísírẹ́lì, ẹ má jẹ́ kí wọ́n tàn yín. Wọ́n ti fi ìtànjẹ tàn yín. Ọgbọ́n kọ́gbọ́n táwọn orílẹ̀-èdè àjòjì ń lò ní, wọn fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ̀yin lọmọ ìlérí. Ọmọ ìlérí ni yín. Kí ni ìwé mímọ́ máa ń pè yín? The host of God, saints of God, gods. Ẹ̀yin Ọlọ́run, Ọlọ́run kékeré tó ń bẹ lórí èdè ayé. Orúkọ tó máa ń pè yín nìyẹn, àyànfẹ́ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ pín ètò yìí, ẹ jọ̀ọ́, ẹ subscribe náà. Ó dàbọ̀.
Claim it, claim it, claim it. Yorùbá tribe of Judah, hear the words of prophecy. In your heritage lies your glory. Get up, get up, get up, get up, get up, claim it, claim it, claim it, claim it, claim it, claim it. Yoruba tribe of Judah, hear the words of prophecy. In your heritage lies your glory. In your heritage lies royalty. In your heritage lies power. In your heritage lies anointing. In your heritage lies dominion. Yoruba tribe of Judah, hear the words of prophecy. In your heritage
Jesus is coming back to free his people. Rejoice, like Jesus is coming back to free his people. Like Jesus is coming back to free his people.
Image of Jesus Christ, according to the book of Revelation, chapter 1, 14 to 15. His head and his hairs were white like wool. Woolly hair texture is the hair texture of a black man, as white as snow, meaning glittering.